Pẹ̀lú bí wọ́n ṣe ti fi òfin de Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ti ìlú Èkó, tó tún jẹ́ gbajúgbajà olórin fújì lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ Yorùbá tí a ń bí, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí ó gba yín mọ̀ sí K1 The Ultimate. Níṣẹ́ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ènìyàn á ṣàgbéyẹ̀wò ọ̀nà àbáyọ tó wà fún Alhaji Wasiu Ayinde báyìí lẹ́yìn tí wọ́n ti fòfin de pé kò lè wọ ọkọ̀ òfurufú fún oṣù 6. Ẹ rántí wípé ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, August 5, 2025, ìní ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ sí Alhaji Wasiu Ayinde ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport tó wà ní ìlú Àbújá, nígbà tí Alhaji Wasiu Ayinde tó fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet láti ìlú Àbújá padà wá sí ìlú Èkó, ṣùgbọ́n tó jẹ́ pé ike omi tí bàbá náà tó máa ń gbé dání ní gbogbo ìgbà tó di wàhálà nígbà táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet tí wọ́n jẹ́ kó di mọ̀ pé kò lè gbé ike omi náà wọnú ọkọ̀ òfurufú. Nígbà tí Wasiu Ayinde sì béèrè pé kí ló dé tóun lè gbé wọbẹ̀, wọ́n ní wọ́n sọ pé ọtí làwọn ń gbò nínú ike omi náà, èèyàn pé ọtí ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ ló sì di wàhálà tí àwọn iléeṣẹ́ ValueJet tán fẹ̀sùn kàn Wasiu Ayinde pé ó da ọtí tó wà nínú ike náà, ó dà lu àwọn lójú. Lẹ́yìn ilé ni wọ́n sì ní Alhaji Wasiu Ayinde èyí ló tún lọ dúró síwájú ọkọ̀ òfurufú náà pé kò ní gbéra àfi tán bá gbé òun, tó sì jẹ́ pé díẹ̀ ló kù kí wọ́n fi ọkọ̀ òfurufú pa Alhaji Wasiu Ayinde sí ojú ọ̀nà. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá, tó sì jẹ́ pé wọ́n ti fòfin de Wasiu Ayinde pé fóṣù 6 kò ní lè wọ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí. Kódà wọ́n tó ti kọ lẹ́tà sí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, wípé ká gbé Wasiu Ayinde kan sì tì í mọ́lé. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ aṣàgbéyẹ̀wò pé kí lọ́nà àbáyọ fún Alhaji Wasiu Ayinde fóṣù 6 báyìí. Ṣe kúkú mọ̀ wípé olórin ńlá ní Alhaji Wasiu Ayinde, bẹ́ẹ̀ ló ti gba oríṣiríṣi eré káàkiri Nàìjíríà sílẹ̀, pàápàá eré làbújá àti lókè òkun, tó sì jẹ́ pé pẹ̀lú léyìí Alhaji Wasiu Ayinde ò ní lè wọ ọkọ̀ òfurufú pàápàá lọ sókè òkun. Ṣé bó bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ tó wà ẹni kó wọ ọkọ̀ ojú ọ̀nà yìí, kó gbé mọ́tò lọ sí ìlú Àbújá, bẹ́ẹ̀ ló lè wọ ọkọ̀ ojú irin train, ó sì tún lè wọ ọkọ̀ ojú omi náà, ìyẹn ship. Ṣùgbọ́n láti lọ sókè òkun báyìí, ó ti nira fún Alhaji Wasiu Ayinde pẹ̀lú òfin yìí o. Ṣùgbọ́n kí wá lọ́nà àbáyọ? Ṣé a ti sọ ọ̀nà àbáyọ tó wà fún Wasiu Ayinde? Ipò lè wọ ọkọ̀ ojú ọ̀nà lọ síbikíbi Nàìjíríà, ṣùgbọ́n tòkè òkun wa ń kọ́ báyìí tí wọ́n ti fòfin de Wasiu Ayinde? Ọ̀nà tó tún lè gbà ni pé kó gba àwọn orílẹ̀-èdè tó súnmọ́ Nàìjíríà bíi Benin Republic, Togo, Ghana, kó gbà lọ sókè òkun. Èèyàn pé ó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, ẹnu kí bàbá náà kó wọ mọ́tò lọ ìlú Ghana, ìlú Togo tàbí ìlú Benin Republic ni. Tó bá sì débẹ̀, nígbà àwọn òkùnkùn fòfin dè ń bẹ̀ tí ò kì í sì ṣe ọ̀daràn, yóò wọ ọkọ̀ òfurufú lọ sí ìlúkìlú tó bá ń lọ ní òkè òkun.